Allegation tí bọ̀bọ́ fi kan Alhaji Oríyọmí Hamzat, ó máa pọ̀ o, but ká tó sọ anything lórí ẹ̀, máa fẹ́ kájọ kọ́kọ́ lọ wo fídíò yẹn náà. Ẹ tí understand, tá a bá jọ wo fídíò yẹn tán, á wàá sọ̀rọ̀ lórí ẹ̀. Bẹ́ẹ̀, make sure kẹ́ bá mi share fídíò yìí dáadáa, because mo fẹ́ jẹ́ kó kàn òun náà lára. Ó ti yé yín? Mo dẹ̀ fẹ́ jẹ́ kó kan woman tí tán jọ ṣe interview yẹn, tán jọ ṣe interview ara wọn yẹn. Mo fẹ́ jẹ́ kó kan òun náà lára. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí dáadáa. Ẹ á wà kọ́kọ́ lọ gbọ́n tó sọ, á jọ kọ́kọ́ lọ gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ ká tó wá tó ṣe analysis lórí fídíò yẹn, kí n tó wá tó lè mọ tèmi gan fẹ́ sọ lórí ẹ̀. Ẹ jájọ kọ́kọ́ lọ báyìí náà.
That's why tí mo ṣe lọ sí ọ̀dọ̀ Alhaji Oríyọmí Hamzat gbà yẹn, pé torí àwọn èèyàn ní pé kí n lọ síbẹ̀, wọn pé wọ́n máa ràn ẹ́ lọ́wọ́, wọ́n máa ṣe kíní kan. So I went there. Mo ti lọ bẹ̀ bí ẹ̀ẹ̀mejì, but the second one tí mo lọ yìí was that December time tí wọ́n ṣe, wọ́n make arrangement program kan fún àwọn ọmọ kan fún tó ń ta ticket. So I went there. So mo ṣe shoot tán lóyún ọjọ́ Sunday, mo ṣe lọ sí Ìbàdàn yẹn. Kí n tó dé Ìbàdàn gbà yẹn, after 8 alẹ́, tó dẹ̀ ní lady kan tí máa ń pè. So lady yẹn ló wá mú mi lọ sí hotel tí mo sùn. Tí mo ti jí kó lótẹ̀ yẹn ní 8, mo á lọ síbẹ̀. Wọ́n dẹ̀ máa ń pẹ́ dé, wọ́n lè dé bí i 12 àbí 1. Tó bá tí mo ṣáà rí wọn, tí mo kí wọn ní mọ́tò, wọn dá mi lọ. So mo ṣe wá wọlé, táwọn náà wọlé, wọn bọ́lẹ̀, wọn kí àwọn ọmọ kéékèèké, wọ́n máa bọ̀ ṣe máa ń kí àwọn ọmọ bó ṣe wọlé nìyẹn. Tí mo wá kúrò níbi tí mo wà yẹn, torí mo fẹ́ rí wọn kí n lè sọ challenges tí mo ń face fún wọn, so that àwọn èèyàn máa lè mọ nǹkan tí mo ń face, àwọn èèyàn lè máa lè learn láti ara mi. Alhaji wọlé, wọ́n wọlé, wọ́n jáde tọ́ ìmọ̀ àwọn. Ìgbà tí Alhaji Oríyọmí Hamzat máa bọ́ta tó fèsì mi, wọ́n ní ṣé mo fẹ́ ra ticket ni? Mo máa ní no, pé mo wá láti Èkó, pé mo fẹ́ wá rí yín ni. So wọ́n ní àpẹta ló ní kí n dó sí ìbàyìí? Wọ́n ní pé èmi mo sọ fún security pé èèyàn ní kí n dó sí ìbàyìí. Wọ́n wá fèsì security yẹn pé ṣáwọn làwọn instruct ẹ̀ pé kẹ́ni yìí dó sí ìbàyìí? Mo ní pé no, rárá, mo kọ̀ sọ bẹ́ẹ̀ pé sódà kí n lè rí yín, torí àtẹ̀kọ́ ni mo ti wá, kò dẹ̀ ní da kí n wá látẹ̀kọ́ kí n má wàá rí yín, mo sọ bẹ́ẹ̀. Wọ́n wá fèsì security yẹn pé ká ní pé ní yìí fẹ́ wá pa òun, ṣé bó ṣe máa allow kí wọ́n dó sí ìbàyìí? Mo ní Alájì, ṣé ìrí tẹ rí mi, ẹ rí mi lẹ́yìn tí ó lè pa yín ni àbó lè ṣe yín ní jàǹbá? Mo kọ̀ wá help wá sọ́dọ̀ yín ni. Pé ní ẹ ṣé mi mọ̀ kan tó máa ń bí àwọn nínú èmi tèmi nídìí help, tèmi tí wọ́n á ń parọ́. Mo nínú kò rí bẹ́ẹ̀, mo fẹ́ rí yín ló yẹ kí n sọ bẹ́ẹ̀. So mo tún wá ń bẹ̀ wọ́n pé kọ́ jọ kọ́ má sákì bẹ́ẹ̀ yẹn. Ọ̀rọ̀ yẹn dùn mí torí gbogbo ọ̀rọ̀ tó sọ sí mi, ó ṣojú everybody tó wà ní compound yẹn. Mo á bẹ̀rẹ̀ sí ní sunkún. Ẹkún yẹn ni mo gbé kúrò láti Ìbàdàn dé ilé.
Ṣé ẹ dúró, ẹ ní sùúrù, ẹ má bínú pé mo kọ́ ọ̀tọ̀rọ̀ mọ́ ilé mi. Alhaji Oríyọmí Hamzat tó wà ní Tó ń ṣoore fáwọn èèyàn tí mo mọ̀.
Yes, tó wà ní Àgídìgbò. Tó ń help àwọn èèyàn, ló ń pè mí pé kí n lọ bá wọn, pé wọ́n máa help mi. So kó má dàgbà pé àwọn èèyàn sọ fún mi pé mo ò kára mọ́ àrísìkí ọ̀rọ̀ ara mi. Òun ni èmi náà ṣe lọ. So ìgbà tí mo lọ tó wá ní pé ṣé mo fẹ́ ra ticket, mo dẹ̀ ṣàlàyé fún wọn reason why tí mo ṣe wá. Ẹ wo, láti Ìbàdàn dé Èkó ni mo fi sunkún, torí mo ń wò pé tèmi fẹ́ wá pa yín ni, ọwọ́ tí mo fẹ́ fi ṣe yín ní jàǹbá dà? Ṣé ìrí tẹ́ rí mi, ẹ rí mi nírẹ̀ ni tí ó lè ṣe yín ní jàǹbá ni? Láti Ìbàdàn dé Èkó ni mo sunkún. Kẹwòye hours tẹ́ ọ̀ máa lò nínú mọ́tò tí mo fi sunkún. Mo kàn gbórílẹ̀ sí mọ́tò báyìí tí mo kàn ké. Ìgbà tí máa délé, mo kàn sójú mi wípé Ọlọ́run, mo dúpẹ́ pé o ṣọ́ mi lọ ní ayọ̀ àti àlàáfíà, torí èmi nìkan ni mo dá lọ. So kò pẹ́ kó jìnnà ni mo wá gbọ́ wípé wọ́n fèsì ìjàmbá nínú prógrámù tí wọ́n sọ bẹ́ẹ̀ lọ́wọ́ mi pé ṣé mo fẹ́ ra ticket ní lórí ẹ̀. Mo á ò gbà.
It's alright, ẹ má jẹ́ kí n fàkókò wá sófo. Ẹ ti gbọ́dọ̀ lẹ́nu ẹ̀. In summary, gbogbo ohun tó sọ, ó ṣàlàyé fún wa bó ṣe wá láti Èkó wá sí Ìbàdàn nítorí pé òun need help. Irú help lówó ló need. Bí mo ṣe ń wò ó, dàbí pé ìrànlọ́wọ́ owó, ìrànlọ́wọ́ owó ló nílò. Ṣùgbọ́n ó nígbà tí tó ń dé Ìbàdàn, òun ó parọ́, ẹ ti understand, ó parọ́ láti wà secluded kúrò láàrin àwọn tó nílò help bí òun náà ṣe nílò help yẹn, because a lot of people are there. Ṣùgbọ́n òun wò pé ìgbà tó ń wá látẹ̀kọ́, òun ò gbọ́dọ̀ mọ́ rí Aláàjì. So wá wo irọ́ tó lè pa, ó wá parọ́ yẹn fún security tó wà ń bẹ̀. So security yẹn wá mú kúrò ń bẹ̀, wọ́n mú lọ síbi kan. Ibi tán mú lọ yẹn gangan, kò ṣàlàyé fún wa ń bẹ̀ yẹn, bóyá ibi tí tó jẹ́ pé wọn kì í sábà mú anybody lọ ni, kò explain fún wa débẹ̀ yẹn. Bọ̀ ẹ jẹ́ ká fìyẹn lẹ̀. So at the end of the day, nígbà tá Aláàjì dé, Aláàjì wà shocked pé, ah, báwo lẹni ṣe dé bí báyìí? Security tó wà ń bẹ̀ yẹn, àbẹ̀ni tó tán fi síbẹ̀ ń jẹ́ kó yé wọn pé, ah, ẹ̀yin náà lẹ sọ pé ká fi ẹni síbí báyìí. Èmi mo sọ bẹ́ẹ̀? Ìgbà wo mo sọ bẹ́ẹ̀ fún ẹ? Ó sọ pé ẹ̀yin lẹ sọ pé kíkó òun fi òun sí ibi báyìí. Ó ti ń yé yín? So Aláàjì wá wò pé, ah, irú ọ̀rọ̀ wo nìyẹn? O ò gbọ́rọ̀ lẹ́nu mi. Èèyàn wá bá ẹ pé, ah, Ẹ Aláàjì sọ pé ká ẹ fi mí sí bíbáyìí o, ẹ kíkẹ́ wípé òun fún mi ní appointment o. O dẹ̀ mọ́ anything, o wà wíẹ̀, o pè mí, o jẹ́ kí n wà wíẹ̀ pé, "Ah, hello Aláàjì, ṣètò tọ́ lẹ fẹ́ nìkan ní appointment, ẹni báyìí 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 wà bí báyìí?" O ò tiẹ̀ inform mi, o dẹ̀ jẹ́ kẹ́nìyàn wá sí bí báyìí. Ẹ ti understand? Aláàjì sá kòrò ojú sí ẹni tí kò ń ṣe òun la Aláàjì kòrò ojú sí o. Ẹni tí tán fi sí in charge ibẹ̀ yẹn làlájì kòrò ojú sí o. Ẹ jẹ́ ká máa get it right o. Ẹ máa dé o. Báwo ló ṣe ní gbọ̀n kankan látọ̀dọ̀ mi, tẹ́nì kó dẹ̀ wá sọ fún ẹ pé okay, mo sọ pé kí kò fi mí síbi báyìí, o dẹ̀ ní wá gbọ̀n kankan látọ̀dọ̀ mi, wàá dẹ̀ ṣe bẹ́ẹ̀? Báwo ló ṣe ń ṣiṣẹ́ báyẹn? Ẹ ti understand? Ẹni tàlájì fi síbẹ̀ yẹn, òun ló ń bínú sí. Ó ti ń yé yín báyìí. Aláàjì wa kọjú sí ẹnìyẹn náà pé nígbà tẹ́yìn náà wá, ẹ bá ràn lọ́wọ́ wa, àti bẹ̀rẹ̀ lẹ́ti bẹ̀rẹ̀ sí ní parọ́. Àwọn èèyàn kan náà ló sá wà níta ń bẹ̀ yẹn. Ó sá kúrò ń bẹ̀ yẹn somehow somehow. Summary gbogbo bó ṣe ṣàlàyé fún wa nìyẹn. Sẹ́rí kí n tó lọ sínú main point gangan, ìwọ ọmọkùnrin, ó lọ sí ọ̀dọ̀ Aláàjì ní December time, tó dẹ̀ mọ̀ bí ọwọ́ Aláàjì sì máa ń kún ní gbogbo time yẹn. Ẹ já máa bẹ̀rù Ọlọ́run. Ìwọ gẹ́gẹ́ sọ nínú point ẹ pé Aláàjì ń lọ, wọ́n ń bọ̀, wọ́n ń lọ, wọ́n ń bọ̀. Ṣé tàwọn ọmọ kékeré ní ká sọ, àbí tàwọn àgbàlagbà, àwọn tó fẹ́ wọlé sálábàárò mi, àwọn tó fẹ́ wọlé sí kọ́kọ́rọ́ alátẹ, àwọn tó fẹ́ mú ìpolówó wá, àwọn tó fẹ́? Nítorí Ọlọ́run, ní December time, ẹlòmíì gangan lélẹ́yìí tó jẹ́ pé ọjà lásán ló ń tà, díwèé tí ọwọ́ ẹlòmíì ò ṣe kún ní December time, yóò mọ̀ kanra ni. Wọ́n sọ pé ẹ Aláàjì, gbogbo ojú gbogbo èèyàn ni ó ṣe gbogbo ọ̀rọ̀ tán sọ sí mi nínú fídíò rẹ̀ ń bí báyìí, sójọ pé ìwọ làlájì face. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ tó ń bẹ̀ yẹn, ẹ sọ ibú ẹyọ kan ẹyọ kan tàlájì bu yín, ẹ sì sọ ìpè ẹyọ kan tàlájì gbé yín sẹ tó wá mú yín sunkún láti Ìbàdàn lọ sí Èkó. Aláàjì face ẹni tí wọ́n fi sí in charge ibẹ̀ yẹn pé ó gbọ́n kankan látọ̀dọ̀ mi. And whereas ọ̀rọ̀ tàlájì sọ ń bẹ̀ yẹn, metaphorical word ni, wípé tó bá jẹ́ pé ẹni wọ́n directly say that maybe you are the one that even want to hurt him, but wọ́n ní tó bá jẹ́ pé ẹni tó tiẹ̀ wá ní plan láti wá hurt mi, bí ó ṣe parọ́ fún ẹ láti wọlé sí mi lára nìyẹn, tó sì fọ́ fún irọ́ yẹn láì ṣe pé o confirm látọ̀dọ̀ mi. Aláàjì face ẹni tán fi síbì kan, ó dẹ̀ jáde sí tó fẹ́ ṣe ń sìn báyìí, tó fẹ́ wá tún orúkọ wọn ṣe ni àbò wá ba orúkọ wọn jẹ́? Because I don't see it as ó dìgbà tá a bá tó bring èèyàn down ká tó máa seek for empathy àwọn èèyàn. Ẹ ti understand? Ẹ já fìyẹn lẹ̀, ẹ já kọjá lọ sórí main point. Alákọ̀ọ́kọ́ ni pé ẹ parọ́, ẹ̀gbọ́n, ẹ parọ́. Nǹkan kan lára àwọn nǹkan tí mo dẹ̀ lérò pé ó lè jẹ́ nǹkan tó máa fa ìbínú fún Aláàjì báyẹn, ó ní pé ẹ parọ́. Aláàjì sì rí kíní yẹn bí ẹni pé ẹ fẹ́ chance àwọn yòókù tẹ́jọ kọ́kọ́ wà ń ta, táwọn náà nílò the same help bẹ́yìn ṣe nílò rẹ̀. Ẹ ti understand? Àwọn tẹ́jọ sọ pé ẹjọ́ kọ́kọ́ dúró síta yẹn, ẹ má gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ lè wá láti Àbújá nu wọn, ọ̀pọ̀lọpọ̀ lè wá láti Kano, ọ̀pọ̀lọpọ̀ lè wá láti Kaduna, ọ̀pọ̀lọpọ̀ lè wá láti Katsina, Delta. Even àwọn kan lè ti travel out wá sí Nàìjíríà pé mo fẹ́ rí Aláàjì nítorí nǹkan nǹkan báyìí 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 tó ń dà mí láàmú, táwọn náà nílò the same help tẹ́yìn náà torí ẹ̀ gbéra wá látẹ̀kọ́ yẹn. Ẹ wá fẹ́ lo chance wọn. Aláàjì rí bí ẹni pé ẹ fẹ́ chance àwọn people yẹn, ẹ fẹ́ yàn wọ́n jẹ. So ló jẹ́ kẹ́yìn wá parọ́ láti jẹ́ kán secluded yín kúrò lára àwọn people yẹn. Ẹ mọ̀ pé bẹ́yìn náà ṣe nílò help yẹn làwọn others yẹn náà nílò rẹ̀. That is number one. Number two ni pé ibo gangan lẹ dúró sí? Ẹ ṣàlàyé fún wa nínú fídíò yẹn, because ẹ mọ̀ pé everybody pátá, even ẹni tó jẹ́ Christian, ọ̀pọ̀lọpọ̀ máa ń ní strong room tiẹ̀ tó máa jẹ́ pé bóyá àdúrà lásán ni mò ń gbà ń bíbá yìí, anyhow anyhow ò lè wọ bẹ́ẹ̀. Kò tí yé yín? So ibo gangan lẹ dúró sí? Ẹ ṣàlàyé fún wa, ẹ̀gbọ́n. Ẹja fìyẹn lẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta tó wá dàbí rẹ̀ ni pé, why don't you also think of the safety of this man? Ẹ mọ̀ pé ẹ mọ̀ irú iṣẹ́ tó ń ṣe, is an activist, ajàfẹ́tọ̀ ọmọnìyàn, and when we are talking about this particular kind of work, ó gbọ́dọ̀ wà extra careful. Aláàjì gbọ́dọ̀ wà extra careful. Ẹ̀yin lẹ ń ríra yín bí ẹni pé, ah, èmi disable ni mi, kíní kan, but tó bá ti di ọ̀rọ̀ security, kò sí ẹni táwọn ará bí ò lè lò. Kò tí yé? Kò sí ẹni tí àwọn ará bí ò lè lò láti fi mú yàn, because ẹ mọ̀ pé ẹni yìí, àwọn tán pa èèyàn wọn, ẹ wọ́n àwọn fira wọn lẹ̀ pé ẹ má worry, èmi ò bá yín bá wọn fà á, á sì get justice. Àwọn táwọn get justice lé lórí, àwọn family irú àwọn èèyàn yẹn, irú situation wo lẹ rò pé wọ́n máa wà sí ẹni tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí? Ẹ mọ̀ pé nígbà tí ẹ case ti Adédoyin, ẹ mọ̀ pé different different things làlájì ṣe pẹ̀lú wa, ọ̀nà táwọn kan gbà láti sọ pé àwọn fẹ́ ṣe wọ́n léṣe, ṣe gbàṣàwo, tó dẹ̀ jẹ́ pé Ọlọ́run escape wọn. But when we are talking about the safety of this man, he need to be extra careful. Ẹ jájọ máa rò yẹn náà. Ẹ ti understand? So kò sí anybody téèyàn títà táwọn ará bí ò lè lò. Wọ́n lè lo ọmọ tuntun láti fi trap èèyàn. Tó bá rí i pé à ń wo ọ̀nà tá a fẹ́ fi gbà mú ẹni, kò sí tán lè lò. Wọ́n lè lo arọ. Ẹ̀ tí ìrìbí tán ti lo arọ tán ti fi kó bọn wọlé, tán ti fi kó àwọn ammunitions, different things. So tẹ́ bá sọ pé ẹ irú èmi báyìí, kí ni mo fẹ́ ṣe láti fi àmú yín? Ẹ ti parọ́ láti bẹ̀rẹ̀. So Aláàjì ní láti wà very careful pẹ̀lú yín at that moment. Kò tí yé? So wọ́n wá ń bínú sí security tó tán fi síbẹ̀ yẹn pé o gbọ́dọ̀ látẹnu mi, o dẹ̀ jẹ́ kẹ́ni yìí wọlé. At least wàá tiẹ̀ pè mí. Tó bá jẹ́ pé ni wọ́n fi dẹ trap fún mi nísìn, o mọ̀. Àìmọ̀ ẹ wo, ẹ mọ̀ wò pé ẹ wà harmless o, torí pé yín wà harmless lẹ́sìn sọ báyẹn. Àìmọye mọye àwọn tó jẹ́ pé wà disabled ju level tẹ́yìn gangan rò pé wà yẹn lọ, tán ti ń lò wọ́n láti fi ṣe trap fáwọn alágbára. So ẹ jẹ́ ká jọ wà considerate sometimes.
Ẹsẹ̀ wá rí eléyìí tí màá sọ last rẹ̀ ni mood swing. Mood swing jẹ́ nǹkan tó lágbára, gbogbo èèyàn pátá ló sì ní. Kò tí yé. Mood swing jẹ́ nǹkan tó lágbára. Ìgbà míì wà tó yẹ pé tí n bá ti wọlé epo, mo fẹ́ rí epo báyìí, tí n bá wò pé tẹ́ni bá ní, "Ah, Kíngọ́lá," mo lè wò pé sí 1,001 báyìí, ẹgbà. "Ah, Kíngọ́lá," ẹni tí mo repo lọ́wọ́ ẹ̀ gan, mo lè wò pé, "Ah, ẹgbà." Ẹ ti understand? But sometimes wà tó yẹ pé mi ní wà in that mood, tó yẹ pé tẹ́lẹ̀ mi gan bá bí mi lè rí owó gan. This time I'm not really playing, I'm not really happy. Ẹ ti understand? Irú mood wo gangan làlájì wà? That is why tó jẹ́ pé we just have to be very considerate sometimes. Gbogbo èèyàn pátá ló ní, kò tí yẹn. So irú mood wo làlájì wà ní time yẹn? Ẹ mọ̀, ẹ wá parọ́, ẹ wọlé sí privacy wọn, ẹ dẹ̀ jáde. Ok, for example, nsìn báyìí, bẹ́ẹ̀ ṣe jáde nsìn, is it really proper? Ṣé láti tún ẹ fẹ́ tún orúkọ ẹnìyẹn ṣe ni, àbẹ́ fẹ́ bà orúkọ ẹnìyẹn jẹ́? Ṣe fẹ́ tún orúkọ ẹnìyẹn ṣe ni àbẹ́? Ẹ bá mi share fídíò yẹn dáadáa, jẹ́ kó kan máa yẹn lára. Ṣe fẹ́ tún orúkọ ẹnìyẹn ṣe ni àbẹ́ fẹ́ bàjẹ́? Ẹ gbogbo nta sá máa ń try láti wájú, most especially àwa tá a jẹ́ Yorùbá. Ẹ̀yin rò pé bóyá ẹ fẹ́ outsmart àwọn tó wà ń ta, ẹ dẹ̀ mọ̀ pé ok, physically ẹ lè mọ̀ rò pé à challenge tọ̀dọ̀ tí yín ló pọ̀ jù ń bì, but àwọn kan wà tó yẹ pé wọ́n wà physically challenge, but problem táwọn yẹn gbé wá, wàhálà ìtẹ́yìn gan bá gbọ́, ẹ tún sún dì sẹ́yìn báyìí pé àà, nǹkan tún bẹ lábẹ́ ọ̀run o. Èmi gan tí mi ò tún lọ́wọ́ méjèèjì, Ọlọ́run mà sí o. Ẹ tún gbọ́, ẹ tún as in, ẹ̀yin kò tún shake because a lot of people are battling with a lot of problems, and gbogbo yín lẹ́jọ́ wà ń bẹ̀ yẹn, ẹ wá parọ́ láti wà secluded. Ẹ ti understand? So ọ̀rọ̀ tẹ́ sọ jáde ń bẹ̀ yẹn sìn, so wá tún ẹnìyẹn ṣe ni àbó wá bàjẹ́? And àtún mọ̀ ara tá à ń sọ gangan nìyẹn, wípé tó bá jẹ́ pé wọ́n á fi ẹnì plan mi ńkọ́? Ok, òun lẹ jáde ńsìn, tẹ́ ṣàlàyé lọ́dọ̀ woman yìí, àmọ́ bóyá ẹ̀yìn àti woman yẹn náà lẹ́jọ́ plan ẹ̀ wípé ok, parọ́, try láti ṣe báyìí, nothing, kò sí nǹkan kan tó ní ìmọ̀ lábẹ́ ọ̀run. Try láti ṣe báyìí, àfẹ́ wò bóyá ó lè kọ́ńkà, àfẹ́ wò bóyá ó lè sọ̀rọ̀ tó lè sí ẹ, àfẹ́ wò bóyá kíní kan ó lè jẹ́ plan ẹ̀yin àti woman yìí, ó lè jẹ́ plan ẹ̀yin méjèèjì. It may be your plan. Ẹ bá mi share video yìí dáadáa so that other people can learn. We just have to be very careful, àti àwa tá lórúkọ àtàwa tá lórúkọ, we just have to be very careful. And tí mo wá fẹ́ jẹ́ ká mọ̀ ni pé ẹni tí Ọlọ́run ò bá ràn lọ́wọ́, tó bá fẹ́ ran ara ẹ̀ lọ́wọ́, ó kàn fẹ́ wulẹ̀ sí lásán ni o. Mi ní parọ́ fún yín. Ẹ̀yin fẹ́ try láti outsmart, láti ran ara yín lọ́wọ́ wípé ok, mo gbọ́dọ̀ rí ẹni, mo gbọ́dọ̀ sí kinní kan. Ṣùgbọ́n sẹ́ mọ̀ pé tó bá jẹ́ pé Ọlọ́run ràn yín lọ́wọ́ ń bẹ̀ yẹn, ó jẹ́ pé ẹgbẹ̀rún àárín èrò lẹ́wà, Aláàjì lè sọ pé ẹjọ́ ẹni tó wà níwájú yìí, ẹjọ́ ẹ bá mi mú. Ìjọ tí ẹ kí lorúkọ DJ títí ò tó náà lọ́wọ́ méjèèjì yìí, bó ṣe yọ látọ̀kan, àwọn security tiẹ̀ fẹ́ sọ pé, "À, ṣé ẹni appointment ni?" Immediately làlájì ti sọ pé, "Oh, ẹ jẹ́ kó máa bọ̀, ẹ jẹ́ kó máa bọ̀," láì ní ìgbìmọ̀ nú. Ẹ̀yin gẹ́gẹ́ ní kẹ́ gbàdúrà fúnra yín pé Ọlọ́run, oore tí ò ní ìgbìmọ̀, Ọlọ́run ṣe fún mi. Kò tí yẹn. Ẹ bá mi share fídíò yẹn dáadáa. Ẹ wo gbogbo tá à ń ṣe, ẹ má jà máa try láti máa pull àwọn èèyàn down, especially àwọn tó bá ń ṣe dáadáa. Ẹ wo 1,500 people tán gba free treatment lọ́fẹ̀ẹ́. Woman tó títàn jọ ń sọ̀rọ̀ yìí sìn ó gbé yẹn, kò sí kankan tẹ republish, bẹ́ẹ̀ ti rí eléyìí as opportunity like, ah, bóyá kìíní lè bring man yìí down, ẹ jẹ́ kí èmi náà fi wá traffic sórí kìíní sẹ́rí. Kò dá, wàláì kò dá. Ẹ ti understand? Kò dá. Tẹ bá ní beef, tẹ bẹ ẹ̀yin náà ti ní platform, you can also help this man without bringing someone down. Ẹ ti understand? Because mi mọ̀ bóyá ohun tí tẹ́ ń try láti bring out níbí báyìí, bóyá ẹ fẹ́ try láti pull wọn sókè ni, àbẹ́ fẹ́ try láti fi ràn wọ́n lọ́wọ́, I don't know. Èyàn ṣàlàyé fún yín that level. So and ẹ̀dẹ̀ mọ́rú kò ń ṣe radio presenter lásán lẹni tá à ń sọ̀rọ̀ bá, ẹni tó jẹ́ pé ó gbé activist wípé ẹni tó bá fẹ́ yàn jẹ, ẹ má worry, Ọlọ́run máa ràn wá lọ́wọ́ láti ràn ẹ̀yin náà lọ́wọ́. Ẹ ti mọ̀ pé irú iṣẹ́ báyẹn ni. So ẹnìyẹn nílò láti wà extra careful. Kò ń ṣe gbogbo nǹkan náà lẹ́kàn máa dédé wò pé, ah, no opportunity lélẹ̀, ìlú lẹ fẹ́ gbà lórí ẹ̀. Kọ́lọ́run ó má bàa bí wá léèrè àwọn nǹkan kan tó jẹ́ pé kò ń ṣe tiwa. Ẹ bá mi share rẹ̀ dáadáa. Gbogbo alábàárò mi nìyẹn. Wo iye àwọn èèyàn tó ń wá tálájì dẹ́yìn attend sí. Ìgbà míì tó sẹ́rí tẹ́yìn gangan bá face a lot of crowd tó nílò help lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ̀yin gangan lélẹ̀, ẹ máa understand the situation máa yẹn sometimes. Ẹ gbogbo kótó àánú, ẹ já ṣe lé fáwọn arúgbó, ẹ já ṣe kínní, ẹ rí kankan gbé, ẹ já máa gbé nǹkan tó da nípa èèyàn náà. Ẹ kò ń ṣègbà tẹ́ni ẹ bá wá ní any maybe mood swing or anything or whatever làwọn máa sáré máa pick lára yẹn. Bá mi share fídíò yẹn dáadáa, ojú òní ti gbogbo yín.